Mi ò mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Adéwálé Àkànbí sọ ọ̀rọ̀ kan nínú fídíò tí mo fẹ́ play yìí, tó dẹ̀ jẹ́ pé bó ṣe sọ̀rọ̀ yẹn, kò ju ọjọ́ kejì ẹ̀ tí àwọn guys carry out operation yẹn, wọ́n ṣiṣẹ́ yẹn perfect. Ó ti yé yín. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ má dá wo program yìí, mo bẹ̀ yín ni, torí pé inter iṣẹ́ ní program tí mo ṣe yìí, mo fẹ́ fi jẹ́ ká pe àkíyèsí gbogbo àwọn àgbààgbà àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, kí wọ́n lè mọ̀ wípé ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ejò lọ́wọ́nú, ejò tó wá lọ́wọ́nú yẹn, òun lọ́bọ Olúwo in connection with Emir Ìlọrin. Bàbá wọn pápátá òun ni Sàtánì Sókótó tó dúró lẹ́yìn wọn bí igi lẹ́yìn ọgbà. Ó ti yé yín. Now, fídíò tí mò ń sọ yìí, Adéwálé Àkànbí, Emir Ìlọrin, ó ṣe fídíò yìí ní on the 29 December ló ṣe fídíò yẹn jáde. On the 1st January 2026, wọ́n carry out operation yẹn. Now, màá fẹ́ kí ẹ jẹ́ n sáré, màá play fídíò yẹn fún yín tẹ́ ẹ máa fi rí nǹkan tí mò ń sọ. Ẹ̀yin èèyàn mi, eléyìí ò ṣe ṣeréṣeré. Ṣẹ́rí, ṣe mọ̀ pé gbogbo wa là ń pariwo Gúnmi ni o, Gúnmi ni o, Gúnmi ni o. Yes, Gúnmi ni. Ìyẹn ọ̀gá on top nìyẹn. Ó ti yé yín. Ìyẹn tiẹ̀, Gúnmi senior ló jẹ́ fún Adéwálé Àkànbí, senior ẹ̀ ni. Ó ti yé yín, senior ló jẹ́. Kódà ẹ̀ Sátánì Sókótó gan, ìyẹn gan sì ń wò ó bíi senior, because wọ́n fi ibi tó ń gbé Gúnmi sí yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ gbé síbẹ̀ ni. Ó ti yé. Òun ni kí ni mo tún ṣe lè pé o. So Gúnmi ni olórí wọn pápátá, ṣùgbọ́n Olúwo ni wọ́n fi dógò sí ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó ti yé yín. Gbogbo àlà ń pariwo pé Gúnmi, Gúnmi. Ṣé wá rí Olúwo gọgọgọ fún ara ẹ̀, òun ni second Gúnmi tá a ní nílẹ̀ káàárọ̀ oòjíire. Kò sí nǹkan míì tí mo lè fi pe arákùnrin Olúwo. Olúwo tẹ̀ ń wò yẹn, ṣe pé gbogbo wa náà la mọ̀ pé gaima ni. Gbogbo wa la mọ̀ pé a ti gbọ́ story ẹ̀ káàkiri káàkiri, tí ò dẹ̀ yàtọ̀ sí bó tún ṣe operate. Ó ti yé yín. Now, òun ni second Gumi tá a ní nílẹ̀ káàárọ̀ oòjíire. Ṣe rí tó bá ti gbé, ṣe pé gbogbo wa là ń wò pé tó bá gbé Gumi, pé àlàáfíà díẹ̀ máa jọba, àwọn agbésùmọ̀mí yẹn, wọn ò ní lólórí mọ́, wọn ò ní ní ẹni tí wọ́n máa sọ pé, ah, báwo ló tún ṣe lọ? Ó ti yé yín. Wọ́n máa lose information. Ó ti yé yín. Tí wọ́n bá you cut your end, tí wọ́n bá gbé Gumi, gbogbo wa la mọ̀ pé àwọn guys yẹn, wọ́n á fẹ́ lose information. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọbọ Emir Ìwó. Tó bá gbé Emir Ìwó lónìí, ṣe rí gbogbo ogun tó ń ja Kwara yẹn, ó máa dínkù. Ó kọ̀, ó tún lè tètè wá kọ́ ṣe bíi pé wọ́n fẹ́ gbẹ̀sọ́, torí ọba wọn ni. Ó ti yé yín, ọba wọn ni. Wọ́n ti rí Olúwo gẹ́gẹ́ bí Sátánì. Òun fọ́ra ẹ sọ, ó lóun ni Sultan Sokoto yín nílẹ̀ Yorùbá. Ó declare fún wọn lọ́jọ́ tó lọ bá wọn pé ẹ wá o, ẹ̀yin Fúlàní, ẹ má gbàbọ̀dẹ̀ àwọn ará bí wọlé o. Nǹkan ọ̀pọ̀ ẹ̀dẹ̀ rí pé gbogbo bó ṣe bí láàbù ṣe ṣẹlẹ̀ yẹn, wọ́n jẹ́ kó yẹ pé láàbù yẹn, láàbí yẹn ò lè ṣẹlẹ̀ ní Ìwó, torí pé òun ni irinṣẹ́ tí wọ́n ń lò níbẹ̀ yẹn. Now, fídíò wo ni mo sọ pé Olúwo ṣe? Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ̀yin ọlọ́gbọ́n olóye, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò tí ọba Olúwo tó ṣe jáde ní on the 29 oṣù tó lọ yìí, ìyẹn ní ọdún 2025. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbé yín wọ inú yàrá tí a ti lè jọ rí fídíò. Àwọn mẹ́ta ṣe rí ọba Emir Ìlọrin, mo dúpẹ́ ń sìn, àwọn ọmọ Oòduà kan ti kóra wọn jọ tí wọ́n ti ń believe àti ilè máa sọ̀rọ̀ lọ títí lórí yẹn, ṣùgbọ́n àwa mọ̀ wípé ṣẹ́rí Ìlọrin yẹn, àwọn ọmọ Oòduà máa gba nǹkan wa padà. Ṣẹ́rí ọba Zulu Gàmbàrí tó wà ń bẹ̀, a máa lè léré láìpẹ́ dẹ̀ ní lágbára dẹ́dà ṣẹ̀dá. Zulu Gàmbàrí bó ṣe wà yẹn, kò àwa ò fojú re wò bó ṣe wà yẹn. Ojú tá a fi ń wo ojú ẹ Álímì Ìlọrin ni, tó pa Àfọ̀njá, tó fi ọ̀nà ẹ̀rú gba Ìlọrin lójú tiwọn. Ó ti yé. Ṣùgbọ́n lójú tiwa ń sìn, àwa ṣe kí ni? Àṣetán, torí information yẹn tẹ̀ mí lọ́wọ́ pé báyìí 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 ń lọ. Ìlọrin, a máa gbà padà.
Láìpẹ́ láì jìnnà dẹni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Haúsá, Yorùbá ló ní. Èmi àròlé dẹ̀ ń jẹ́ kó yé yín ṣe pé mo ti sọ̀rọ̀ yẹn, movement yẹn dòná. Kí lorúkọ Mufti Ìwó? Òun náà sọ, ó ní movement ń lọ láti gba ìlú Ìlọrin padà. Ó ti fẹnu ara ẹ̀ sọ́rí, kò dẹ̀ parọ́. Movement ń lọ Ìlọrin bó ṣe wà yín. Gbogbo ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ lọ máa gbáradì, ẹ lọ máa gbáradì, nítorí pé ẹ ti kọjá àyè yín ní pàápàá jùlọ eléyìí tẹ́ ṣe sí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ jólé ẹ̀ láìpẹ́ yìí, ẹ ti kọjá àyè yín. Mo padà bọ̀ lórí ìtọ̀dọ̀ ti yín ná. Ẹ jẹ́ n clear ọ̀rọ̀ Olúwo yìí létí ọmọ aráyé. Ẹ̀yin èèyàn mi, mo ń sọ, mo tún tún sọ, bí gbogbo wa ṣe ń pariwo pé tó bá gbé Gúnmi pé ìrọ̀rùn á dé bá Nàìjíríà díẹ̀, àwa mọ̀ pé ìrọ̀rùn ò lè dé bá Nàìjíríà. Ìpànìyàn kò lè dínkù díẹ̀ ní tọ́ bá bọ́ bá ṣe gbé yẹn kí àwọn ọmọ ogun Nàìjíríà kó sáré ṣiṣẹ́, kó sáré dàbò lẹ́sẹ̀kẹsẹ̀, kó sáré ṣe wọ́n ṣe é ṣe kó ṣẹ́gun wọn. Ṣùgbọ́n èmi mọ̀ pé wọ́n lè ṣe yẹn láéláé, kò lè possible. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa náà ṣe ń sọ nílẹ̀ kóòtù òjire. Ṣé rí tó bá ti lè mú kí wọ́n gbé Olúwo, kó gbólúwo lẹ́ni, Kwara State máa nísinmi. Ẹ̀yin ará Kwara, ogun tó ń jà yín, ogun Olúwo ló ń jà yín. Àwa ti gbá information yẹn, a ti gba débi tó yẹ ká gba dé. Ogun tó ń jà yín ní Kwara, ó ti yé yín, ogun tó ń jà yín ní Kwara, ogun Olúwo ni. Ọba Abdulaziz Hakeem yẹn, òun ó tútù gbowó gbogbo Kwara yẹn, ó ti gbà á. Ẹ rí i pé arákùnrin wa kí lẹ́nu ọjọ́ 3 yìí. A dẹ̀ gbọ́ ní last year December pé ó lọ ṣe meeting pẹ̀lú Zulu Gambari. A gbọ́. So ẹ̀yin èèyàn mi, mo ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Kwara pátápátá tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ má wò ó níwò pé ẹ Fúlàní kẹ́ ẹ gbójú sókè, ìsàlẹ̀ ní kẹ́ ẹ gbójú sí, torí pé ikú ilé ló pa yín. Olúwo gangan ló ń kógun jà yín. Olúwo gangan ló fẹ́ ta gbogbo ilẹ̀ yín pátápátá ní Kwara fún gbogbo àwọn Fúlàní, nítorí pé ọ̀dọ̀ ẹ̀ náà gbà, òun lọ bá tó dúró tì wọ́n. Òun ló dẹ̀ sọ pé tó bá tí nǹkan bá sáfẹ́rẹ́ ń bí bá wọ́n lé wọn bí kọ́ máa bọ̀ lọ́dọ̀ òun. Ẹ rí i pé ní gbogbo ìgbà tá à ń tí Yorùbá Nation tí gbogbo ẹ̀ ń lọ, tá à ń lé gbogbo kinní, ó sì ń lọ náà o, àdúró iṣẹ́ ń lọ lọ́wọ́ o, kò kọ̀ dàbí ti tẹ́lẹ̀, àpariwo mọ́ ni o. Now ẹ rí i pé bàbá yẹn ń pariwo pé kí gbogbo Fúlàní máa bọ̀ lọ́dọ̀ òun. So ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ pẹ̀tẹ́ má jà lọ ọbẹ̀ yẹn náà. So ẹ̀yin ará Kwara, èmi àrólé ń sọ fún yín wípé Olúwo fún ara ẹ̀ ló yẹ kẹ́ ẹ face. Ṣé ẹ rí, tẹ́ bá ti lè ṣẹ́gun ọba Olúwo, ẹ ti ṣẹ́gun Emir Ìlọrin o, torí pé Emir Ìlọrin òun ló Olúwo ló ń lò. Emir Ìlọrin, Olúwo ló ń lò. Ṣókótó, Sàtánì Ṣókótó, Olúwo ló ń lò. Ọ̀rọ̀ yín ò yé wa, àdóònà yé wa, ṣùgbọ́n ààrí deep bí eléyìí àti wá rí deep ń sìn, àti rí pé Gúnmi ti wá nílẹ̀ kóòtù òjìrè, Olúwo ni. Gúnmi tá a ní nílẹ̀ kóòtù òjìrè, ọba Olúwo ni o. Kò sí nǹkan míì, Olúwo òun ni, òun ló ṣiṣẹ́ láabi. Now ẹja sáré gbọ́, ẹ kọ̀ já, ẹja wo fídíò yìí, ẹ gbọ́ nǹkan tó Olúwo sọ, ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ.
Nàìjíríà bó ṣe wà important tó, ẹ jọ̀ọ́ ẹ̀yin àǹfààní wa, ètí jẹ́ ká ẹ máa jìyà, ètí jẹ́ ká máa ṣiṣẹ́, kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa ń wá ipò agbára, wọn a máa jọba, àǹfààní máa jọba, àǹfààní yóò sì mú ẹ̀sìn rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá bi mí pé kí mo wá dèbí ọba ẹ.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ṣé first message Olúwo yẹn ìjọ yé yín? Mo máa fẹ́ kẹ́ mú point yẹn lọ́wọ́. Fídíò yẹn gùn, ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n kókó yìí ni mo fẹ́ kẹ́ mú jáde. Last year December ló ṣe fídíò yìí. Ẹ jọ̀ọ́, first message tó kọ́kọ́ jù jáde yẹn, NASA tó jù jáde yẹn, mo fẹ́ kẹ́ bá mi grab ẹ̀. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan.
Nàìjíríà bó ṣe wà important tó, ẹ jọ̀ọ́ ẹ̀yin àǹfààní wa, ètí jẹ́ ká ẹ máa jìyà, ètí jẹ́ ká máa ṣiṣẹ́, kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa ń wá ipò agbára, wọn a máa jọba, àǹfààní máa jọba.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí message yẹn? Ẹ ṣe rí message yẹn? Ṣe rí fídíò tẹ́ ń wò yìí? Ó gùn tí wọ́n ìlú Ìwó ló ti send ẹ̀ sí mi. Àwọn àgbà Ìwó ló send ẹ̀ sí mi bó ṣe wà yìí. Àwọn lára àwọn àgbà Ìwó ló send fídíò yìí sí mi pé Olúwo ó tún ti pàṣẹ fún gbogbo àwọn Fúlàní báyìí pé kó máa dupò ọba, pé bódẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní December. Mo gba message yẹn bẹ̀ December yẹn, ẹ̀yin náà rí i pé mi ì fi bẹ́ẹ̀ ṣètò torí pé mo ní àwọn nǹkan kan tí mò ń ṣe, but èmi náà tún wò pé bí mo ṣe gbà yìí, màá tún rí nǹkan kan míì tí a tún máa ṣàjọmọ́.
Pé nísìnyí o, pé àwọn ọba dáràn nílẹ̀ Kóòtù Òjìrè o, pé Olúwo ti pàṣẹ sí o, pé gbogbo àwọn Fúlàní tó ti wà nílẹ̀ Yorùbá, tó ti wà káàkiri sìn, Olúwo ti sọ sí pé wọ́n gbọ́dọ̀ dupò agbára, pé náà tó bá dupò agbára, wọ́n gbọ́dọ̀ tún lọ máa jọba. Pé that means sísìn àwọn ọba nílẹ̀ Kóòtù Òjìrè báyìí, ní pàápàá jùlọ láwọn ìgbèríko, pé wọ́n dáràn o. Bàbá àròlé, ẹ bá pariwo síta. Mo gba message yẹn, mo gbà á, mo ní well, it's fine, ó ti yé. Ṣùgbọ́n gbà tèmi náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn findings mi, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn findings mi lórí arákùnrin, mo wá rí i pé ẹ Gúnmi ilẹ̀ Yorùbá rèé o. Mo gbọ́dọ̀ tètè pariwo síta o, kí gbogbo ọmọ Kwara pátápátá kí wọ́n lè mọ bó ṣe máa fojú sí bọ̀bọ́ yìí lára o. Bí ìjọba ò gbé èyí tí wọ́n lè ṣe, tí ogun yìí lè fi dẹ́rẹ̀, tí wọ́n lè fi ṣe. Ẹ̀yin èèyàn mi, arákùnrin yìí bó ṣe sọ̀rọ̀ yẹn tán, kò pẹ́pẹ́ ládédé gbọ́ pé wọ́n kidnap ọba. Ládédé gbọ́ pé àwọn Fúlàní kidnap ọba, wọ́n gbé ọba lọ. Bọ́ba yẹn dẹ̀ ṣe wà yẹn, tí wọn ò bá pa, ẹ̀yin èèyàn mi, kékeré ló máa kù. Ẹ rí i pé 450 million ni wọ́n ń béèrè láti gbà á. Ẹ má gbàgbé pé wọ́n yìnbọn lùyàwó ẹ̀ o. Lẹ́yìn ìgbà tí mo gba fídíò yìí níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o, òun gangan ló wá jẹ́ mo wá wò pé ah, mo gbọ́dọ̀ pariwo síta. Ẹ gbọ́ nǹkan tí ọba Olúwo sọ sẹ́ẹ̀. Ńgbà tó ti rí bí gbogbo nǹkan ṣe lọ nílẹ̀ Kóòtù Òjíire, tó ti rí pé àwọn Fúlàní ti wà níbi tó yẹ kó wà, bẹ́ẹ̀ ń ṣe wá ń sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ jọba. Ṣé mo pọ́ ti kọ́kọ́ ṣe àlọ́, ó ti pa àlọ́ fún gbogbo àwọn ọba ilẹ̀ Kóòtù Òjíire tẹ́lẹ̀ pé ẹ máa tẹ̀lé ìlànà tó òun tẹ̀lé, Ọlọ́run ọba Allah ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ṣùgbọ́n àwọn ọba yìí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Ó wá wò pé kí lòun lè ṣe lára àwọn ìpàdé tó ṣe ń sí pé náà sí o, gbogbo àwọn ilẹ̀ Yorùbá o, àwọn Fúlàní gbọ́dọ̀ máa jọba o. Òun ni wọ́n fi sí lẹ́nu láti sọ síta. Arákùnrin yìí jáde, ó sọ fún gbogbo àgbáyé o pé gbogbo àwọn Fúlàní tí ń bẹ nílẹ̀ Kóòtù Òjìrè kó dipò agbára mú. Ẹ̀yin èèyàn mi, mò ń padà bọ̀, mò ń padà bọ̀. Eléyìí ò ṣe ṣeréṣeré, mò ń padà bọ̀. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ẹ̀.
Nàìjíríà bó ṣe wà important tó, ẹ jọ̀ọ́, ẹ̀yin àáfàá wa, ètí ń jẹ́ ká ẹ máa jìyà, ètí ń jẹ́ ká máa ṣiṣẹ́, kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa ń wá ipò agbára, wọn a máa jọba, àáfàá máa jọba, àáfàá yóò sì mú ẹ̀sìn rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá bi mí pé kí mo wá débi ọba, ẹ mo dé ọ́fíìsì ọba, mo sì bá tó dọ̀tí, kí ló ṣe? Tí òní green yẹn. Ẹyin tí mo wá débi ọba nù láti lọ fọ̀ mọ́, láti lọ ṣàfọ̀mọ́ bẹ̀. Mọ́ sọ pé kí ni mo wá débi ọba nígbà mo mọ tí wọ́n ṣe bẹ̀, mo mọ tí wọ́n ṣe bẹ̀ tó dọ̀tí, mo sì wọ ọbẹ̀ lọ láti lọ ṣe kí ni tí mo wá ṣe.
Ẹ jọ, kí lọ́bọ Olúwo ń clean nínú ọba? Kí ló ń clean nínú ọba? Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ń bẹ, ẹ farabalẹ̀.
Wọ́n bí ní pé kí mo wá dé ẹgbàá, mo mọ tí wọ́n ṣe. Wọ́n bá mọ̀ pé wọ́n ń ṣòṣèlú Nàìjíríà nígbà tí ń kówó jẹ, ìwọ àfáà tó bá wọ ọbẹ̀, kí ló ṣe? Ẹgbẹ́ rí tí olóyè ṣe, abẹ́rẹ́ tí olóyè ló ṣe, ó wọ JAMB. JAMB tí máa béèrè owó lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀. Olóyè dé, mùsùlùmí yín ọwọ́ adébẹ̀, kí ló ṣe? Ó kó 5 billion padà.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ọba Olúwo yìí, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ọba Olúwo yìí. Èyí tó jẹ́ kókó ọbẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ dìmú dáadáa, tí mo fẹ́ kẹ́ ẹ dìmú nínú gbogbo àwọn nǹkan tá a sọ ọ́ lẹ̀, òun rèé.
Nàìjíríà bó ṣe wà important tó, ẹ jọ̀ọ́, ẹ̀yin àáfàá wa, ètí ń jẹ́ ká ẹ máa jìyà, ètí ń jẹ́ ká máa ṣiṣẹ́, kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa ń wá ipò agbára, wọn a máa jọba, àáfàá máa jọba.
Ẹ̀yin èèyàn mi, now ẹ jẹ́ á jọ wá bira wa léèrè ọ̀rọ̀ yìí. Ọba Olúwo jáde, ó ń sọ fáwọn àfáà wípé wọ́n gbọ́dọ̀ wá ipò agbára ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé kò sọ pé ẹ̀yin àfáà ọmọ Yorùbá? Because ó ti mọ àwọn àfáà tó ń sọ wípé àwọn Fúlàní ló ń direct ọ̀rọ̀ ẹ̀ sí, láwọn Fúlàní tí wọ́n wá láti kó wa lẹ́rú. Òun ló ń direct ọ̀rọ̀ ẹ̀ sí pé in tó jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe àbí Kìrìsìtẹ́nì, ó mẹ́sàn ọ̀rọ̀ yẹn o, wípé in tó fi dẹ̀ pé wọ́n gbádùn, mo máa play ẹ̀ síwájú tẹ̀ sì máa gbọ́, ni wípé wọ́n ń wá ipò agbára.
Pé ẹ̀yin náà ẹ máa wá ipò agbára. Ẹ jọ̀ọ́, ní Nàìjíríà lẹ́nìí sà, àwọn wo ló dipò agbára mú ní Nàìjíríà lẹ́nìí? Ẹ jájọ béèrè lọ́wọ́ ara wa. Fúlàní ló dipò agbára mú. Àwọn bíi Sọ̀tánì Sokoto, àwọn bíi Gúnmi, àwọn bíi Màlàmí, àwọn gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ni wọ́n dipò agbára mú. Ẹ jọ̀ọ́, kí ló wá ló ń ṣẹlẹ̀? Àwọn wo ló ń pààyàn nílẹ̀ kóòtù òjìrè lónìí, ló ń pààyàn ní Nàìjíríà lónìí? The same set of people yìí tí wọ́n dipò agbára mú yìí, tí wọ́n wà ní ipò agbára yìí, ṣe pé nílẹ̀ Haúsá kò sọba mọ́. Fúlàní ló jẹ gbogbo, Fúlàní ní gbogbo ọba aládé ẹ̀dí, gbogbo ọba wọn nílẹ̀ Haúsá. Now, àwọn wo ló ń pààyàn? Àwọn ní Boko Haram. Àwọn wo ló ń sponsor wọn? Gbogbo wọn pátápátá Fúlàní ni wọn. Àwọn Yorùbá wa kọ̀ọ̀kan náà lè wà lára wọn o, tí wọ́n jọ ń ṣe o. Ó lè wà lára wọn tó jọ ń ṣe o. Ó ti yé náà sí pẹ̀lú gbogbo agbára táwọn Fúlàní lé ṣe àwọn pé gbogbo wa náà la mọ̀ pé Fúlàní ò ṣọmọ Nàìjíríà. Wọ́n ṣe kí ni? Wọ́n kọ́ńkà ilẹ̀ Haúsá látàrí ẹ̀sìn náà ni o. Lẹ́yìn ìgbà tí wọ́n wọnú ìjọba ni wọ́n sọ fáwọn èèyàn Haúsá wípé ṣe rí àwọn àáfàá yín nílé, ṣe rí àwọn bàbá yín tí wọ́n gbẹ́sìn lọ́wọ́ yẹn, ẹ̀sìn fake náà gbé lọ́wọ́, ẹ̀sìn tí ò dáa ni. So nǹkan tó dẹ̀ ká ṣe, irú àwọn èèyàn tó bá gbé nǹkan bẹ́ẹ̀, wọ́n máa ń pa wọ́n ni, ẹ lọ pa gbogbo wọn. Ṣe mo fẹ́ kẹ́ ẹ rántí ni o, wọ́n pa gbogbo wọn tán. Lẹ́yìn ìgbà tó pa wọ́n, àwọn tó pa wọ́n, wọ́n ṣẹ̀ tó wá pa wọ́n padà. Àwọn tó pa bàbá wọn, wọ́n tó pa wọn náà. Ó ti yé. Now wọ́n wá ṣe kí ni? Wọ́n gba gbogbo ipò ọba nílẹ̀ wọn lọ́hùn, wọ́n gba gbogbo òṣèlú. Àwọn ló ń rúlò òṣèlú, àwọn ló gba gbogbo. Now sí òun ni wọ́n wá ṣẹ̀ wá gbé Olúwo sìn, òun ti gbàbọ̀dì already. Olúwo wà lára àwọn tí wọ́n fẹ́ lò láti kó wa lẹ́rú ní ilẹ̀ kóòtù òjìrè. Olúwo òun ni wọ́n gbé dúró ń sìn láti kó wa lẹ́rú, torí pé àwọn Fúlàní òun náà ló sì wà ní ipò agbára. Nígbà tí àwọn ọmọ ọba ìlú Ìwó tí wọ́n dìde, tí wọ́n kọ petition against arákùnrin yìí, tí wọ́n kọ tó kọ̀wé mọ́ pé àwọn ò fẹ́ lórí oyè, kí ló ṣe? Sokoto, ilẹ̀ Sokoto ló sá lọ lọ́dọ̀ Sultani Sàtánì Sokoto. Ńgbà tó máa padà dé tó dé agbára, gbogbo àwọn tó padà gbé mú, ó fi ọlọ́pàá kó wọn láti ilẹ̀ Haúsá ló ti wá kó wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ béèrè nílùú Ìwó. Kò fi ọlọ́pàá ilẹ̀ Yorùbá mú wọn, ilẹ̀ Haúsá ló ti wá kó wọn tó lọ fìyà jẹ wọn lọ́hùn, látàrí pé ó ti ní agbára ọ̀hún náà sí agbára yẹn sí, ó ti wá ń lò ó nílẹ̀ kóòtù òjìrè. Ó ti náà sí, ó wá wo ilẹ̀ kóòtù òjìrè, wọ́n ti rí i pé agbára tó ń lò ní ilẹ̀ Haúsá, àwọn mùsùlùmí wa, àwọn bíi kì í tẹ̀ ṣe mùsùlùmí, àwọn bíi bàbá kí lórúkọ àwọn guys tó wà ní orí TikTok yìí, kí ló bàbá wa lọ, brother wa lọ́ba, àwọn bẹ́lílì, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn wọ́n wá wọ́n tú àṣírí wọn ní ilẹ̀ kóòtù òjìrè. So látàrí eléyìí, àwọn ọmọ Yorùbá nínú àfà gbogbo wọn wá sọjí. Ó ti yé ṣàpé gbogbo wa, gbogbo wọn nílẹ̀ kóòtù òjìrè sè, wọ́n ń ṣẹbọ nínú wọn, ń ṣe gbogbo ẹ̀ ṣẹ́ra àwọn gbogbo wọn yẹn. Tí àwọn guys bá wọlé tán, gbogbo wọn yẹn náà máa padà nù nílẹ̀ Yorùbá. Ó ti yé yín bẹ́yẹn. So now Olúwo wá dìde ńsìn, ó wá ń sọ wípé káwọn guys yìí ó kọ́ wọ ipò ọba lọ. Kò dẹ̀ ju ọjọ́ kẹta tó sọ ọ̀rọ̀ yìí, wọ́n lọ kidnap ọba ní Kwara State ńbẹ̀ yẹn. Wọ́n kidnap ọba. Gbogbo àná la dẹ̀ ti rí i pé gbogbo ilẹ̀ kóòtù òjire ní Kwara State ó ti da, púpọ̀ nínú ibẹ̀ yẹn ti dahoro, púpọ̀ nínú ibẹ̀ yẹn ti dahoro, látàrí wípé ọba Olúwo ló jẹ́ agbẹnusọ wọn bíi Gúnmi tó ń gbà wọ́n wọlé sílẹ̀ kóòtù òjire. So now tí bí ọba Olúwo ṣe wá sọ́sìn, bí ọba Olúwo ṣe wá sọ́sìn pé kí wọ́n wọ inú ìjọba ilẹ̀ Yorùbá lọ, nítorí yẹn ni pé kọ́n di governor, kí wọ́n di senator, kọ́n di gbogbo ipò tó jẹ́ ipò òṣèlú mú pátápátá ní ilẹ̀ kóòtù òjire. Local government chairman àgbọ̀ kó jẹ́ Fúlàní. Ṣùgbọ́n nínú ẹ̀sìn mùsùlùmí, ṣe pé ẹ̀sìn mùsùlùmí ò nọ́gbà kan ká ilẹ̀ Haúsá, òun lọ́bọ Olúwo tún fẹ́ lò láti fi kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. So ó wá ń sọ pé ẹ lọ, kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ sí ní jọba. Ọ̀nà wo làwọn guys lè fi jọba? Because wọn ò ṣọmọ ọba, wọn ò lè sọ̀tàn. Even Kwara ń bẹ̀ yẹn, wọn ò lè pa ìtàn ọba abẹ kó kọ Fúlàní.
Kò sí bó ṣe fẹ́ sọ ìtàn ọba ní Kwara State kó kọ Fúlàní. So kí ni wọ́n ń ṣe? Wọ́n wọ ìlú, wọ́n á pa gbogbo èèyàn ìlú, wọ́n á sọ dẹ̀bà oró. Tí ọba ò bá sá lọ, wọ́n á kidnap ọba. So iṣẹ́ Olúwo lẹ̀ ń wò yẹn o. Iṣẹ́ ọba Olúwo sí ilẹ̀ kóòtù òjíire ó ní mò ń bá yín sọ yìí o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù òjíire, iṣẹ́ Olúwo of Ìwó ó ní mò ń bá yín sọ yìí o. Ó ti yé. Ó ń sọ fáwọn Fúlàní sí pé kó ṣe kíni, kó dipò agbára mú. Tó bá di governor, then gbogbo àwọn tó jọmọ Yorùbá ń bẹ̀, ìnira bẹ̀rẹ̀ sí ní bá wọn. Irú yẹn sì ẹ bá ṣífì máa mú bẹ̀ báyà ọmọ Yorùbá ni tẹ́lẹ̀, wọ́n á yọ àbí kọ́ pádà nítorí ẹlẹ́bọ ni, wọ́n á ṣẹ̀wá install tiwọn. Ìran tó ń jọba nílùú yẹn ò tún jọba mọ́. Á di pé wọ́n wé láwàní. Gbogbo nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ Kwara nìyẹn o. Gbogbo ibi tó sọdá oró yẹ, gbogbo ẹ̀ náà fẹ́ ṣe. Tó bá wá di pé Tinubu kúrò ńbẹ̀ báyìí, tí ọmọ wọn bọ́ síbẹ̀, bá Fúlàní míì ní Nàìjíríà bọ́ sí lọ́wọ́. Ẹ wo, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, wàláì ṣe lè tẹ àwa ń pariwo ń sìn, gbogbo yín dákẹ́. Tẹ bá wá ń pariwo ńgbà yẹn, yẹ̀yẹ́ la máa fi yín ṣe, torí à ń sọ fún yín pé kẹ́ ẹ dìde, ṣùgbọ́n ẹ dìde torí pé ẹ mọ̀ nǹkan tó ń bọ̀. Mo mọ̀ pé púpọ̀ nínú yín múra báyìí láti dìbò. Ọba Olúwo ń sìn, ó ń bá everybody yín sọ̀rọ̀. Ẹni tó máa fà á lẹ̀, wọ́n ti ń pariwo ẹ̀ díẹ̀díẹ̀. Now tí Fúlàní bá wá ṣe kíni, tó di ààrẹ orílẹ̀-èdè ní ìlú tí wọ́n ti pa gbogbo àwọn èèyàn, tí ọmọ yín tó jẹ́ ọmọ Yorùbá wà ńbẹ̀, tí ò sí nǹkan kan ṣe sí, tó wá di pé Fúlàní wọbẹ̀, kí ló kù? Agenda complete nìyẹn, mission complete nìyẹn, wọ́n complete ẹ̀ nìyẹn one time. Ẹ̀dẹ̀rú ní ilẹ̀ ẹ̀ tí ẹ̀ nílé débẹ̀ mọ́. Tẹ bá dẹ̀ débẹ̀ gan, bí àlejò lẹ ṣe máa jẹ́ ní ìlú bàbá yín. So òun ni mo ṣe ń sọ fún yín sí pé kẹ́ ẹ tètè dìde. Olúwo of Ìwó òun ló gbàbọ̀dè fún yín ní gbogbo ilẹ̀ Kwara. So tí Fúlàní bá ti di pé wọ́n di ọba, wọ́n dipò òṣèlú mú nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá wa orí ẹ brọ́dà Oríyọmí tó lọ sí ibìkan ní side Ọ̀yọ́, tó ní kí gbogbo Fúlàní ibẹ̀ kó dìbò fóun, pé tóun bá wọlé, wọ́n jọ fẹ́ ṣèjọba ni, pé wọ́n jọ máa ṣèjọba ni. Ó ti yé. So wọ́n ti àwọn olóṣèlú wa ti ń rí àwọn Fúlàní bíi pé àwọn ló ní àwọn gọgọgọ náà gbọ́dọ̀ gba ìjọba lọ́wọ́ ẹ̀ kó tó di pé wọ́n lè dé ipò. Wọn ò ríra wọn bí ọmọ kóòtù òjíire, pé báyà ọmọ kóòtù òjíire lè ṣe fún wọn. Wọ́n ti rí i pé tí wọ́n bá tí kọjá lọ́dọ̀ Fúlàní, kò lè ṣeé ṣe. Ẹ̀yin ènìyàn mi, ọba Olúwo ti ní kí wọ́n lọ máa jọba o. Wọ́n dẹ̀ ti jí ọba gbé ní Kwara State. Ọba Olúwo ti ní kí wọ́n lọ dipò òṣèlú mú o. Láìpẹ́ láì jìnnà sí, gbogbo àwọn tó tún máa contest láti di governor nílẹ̀ Yorùbá, Fúlàní tún ní gbogbo wọn. Ṣe mọ̀ pé wọ́n sọ pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ débàdàn, àwọn Muslim ló pọ̀ jù. So gbogbo nǹkan wọ̀nyẹn ni wọ́n fi wọlé sí wa lára o. Olúwo second Gumi ilẹ̀ kóòtù òjìrè ní ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ fúnra lẹ̀ tí ì fúnra o, torí pé lẹ́ni a lo ọ̀gá fún yín. Ó lè pe Kìrìsìtẹ́nì pé kó wá jó níwájú ilé òun, ó lè dọ̀la kó ní kí Mùsùlùmí máa bọ̀. Oníṣẹ̀ṣe ni ò tiẹ̀ fẹ́ rí rárá, kò fẹ́ rí wọn. Kò pẹ́pẹ́ tó tún tó sọ ọ̀rọ̀ yẹn tí wọ́n lọ jólé oníṣẹ̀ṣe, tí ó sọ ọ̀rọ̀ yẹn jáde ní the same Kwara yẹn náà ti lọ jólé ìyá ọlọ́ṣun o, ìyá olórìṣà tí wọ́n sunlé ẹ̀ níná. Statement tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ̀yin èèyàn mi, mo ní àgbà, àwọn àgbà tó bẹ nílùú Ìwó náà send kìíní sí mi pé wàhálà ti dé o, bàbá àròlé, ẹ bá wa pariwo. Ọ̀rọ̀ tó lúwo sọ yìí, ìkógunjà ìlú gidi leléyìí o. Àwọn Fúlàní ń pa wá, Olúwo sọ fún wọn pé kó lọ máa jọba. Àwọn Fúlàní ń pa wá, Olúwo ní kó dipò agbára mú nílẹ̀ kóòtù òjíire. That means tó bá lẹ́nìbọ̀dì tó fẹ́ contest fóṣèlú ń sìn, Fúlàní tí Fúlàní bá wá ba, Fúlàní ló máa gbé síbẹ̀. Ọmọ Yorùbá tó bá dìde, adékọ́lọ́pá ni. Òun ló wọ́n ti ní bàbá àròlé, ẹ bá wa pariwo. Òun ni mo ṣe ní kí n pariwo síta fún yín, fẹ̀yìn àgbààgbà tẹ́ bá tún bá wa létí, tẹ́ ilé bá wa tètè gbé. Ẹ̀yin ọmọ Kwara, Olúwo ló ń dà yín láàmú o. Olúwo òun ló ń dà yín láàmú, torí òun ló lórí ọba mùsùlùmí. Mùsùlùmí kìdẹ́ ń ṣe irú mùsùlùmí ti yín o. Ẹ má rò pé mùsùlùmí méjì ló wà o. Tí Yorùbá, ẹ lè ṣẹbọ, ẹ lè gbẹ́bọ, ẹ lè ṣe nǹkan àjò. Tí Yorùbá nìyẹn, torí pé ẹ kọ ìṣẹ̀ṣe yín. Àwọn arábí náà ń ṣe o, ṣùgbọ́n wọ́n ń sọ fún yín pé tẹ bá ṣe unbeliever ní yín, pípa ló yẹ kó pa yín àṣẹ ṣẹ̀ríà lọ, gẹ́gẹ́ bí ṣẹ̀ríà ṣe sọ. So kẹ́ ẹ bẹ ewu tó wà lórí yín pẹ̀lú nǹkan tí ọba Olúwo ń dánwò. Àkíyèsí ńlá ni mo pè yín fún yín. Gúnmi wa nílẹ̀ kóòtù òjíire, Olúwo ni o. Ẹni pé mò ń pariwo, mò ń sọ, mo tútù sọ, torí pé àwọn ewu míì tún ṣì ń bọ̀ tí arákùnrin yìí tó tún ṣì máa dánwò.
Torí wọ́n ní group tó wà lórí fóònù ẹ̀, gbogbo àwọn ọba aládé kankan tọ́jọ́ ń ṣiṣẹ́ ibi yẹn, inú group yẹn, inú group chat, inú group kí orí fóònù ẹ̀ náà jọ wà. So fún díẹ̀ yìí, ẹ̀yin ọmọ aládé, mo já yín tán o, mo já yín tán. Olúwo fẹ́ sọ ilẹ̀, ó ti gbà àbọ̀dè yẹn already, ó ti gba àbọ̀dè yẹn already fún gbogbo ọmọ kóòtù òjire. Ó ti òun fún ara ẹ̀ ti ta, ó ti ta ẹ̀mí ẹ̀ already pé anything tó bá lè ṣẹlẹ̀, ẹ rí i pé kò lè fẹ́ ìyàwó lé ìyàwó tó fẹ́ ni. Ẹ gbọ́ rí pé pẹ̀lú bó ṣe ń ṣe rádàdà yẹn, ìjẹ́ ilé gbọ́ kó fẹ́ ìyàwó lé yẹn, wọ́n ti capture ẹ̀ bó ṣe wà yẹn. Wọn ò bí ìyálà ìyá ẹ̀ dáa kó lọ fẹ́ ìyàwó. Ẹni tó bá bí dáa kó lọ fẹ́ ìyàwó lé ṣé Sarafina lórúkọ ìyàwó tó ló wà lọ́dọ̀ òun ẹ níbi wọ́n ti parí iṣẹ́ ẹ̀ bó ṣe wà yẹn. So Olúwo ó ti ta ilẹ̀ Yorùbá gbowó. Àwa tá a jẹ́ ọmọ Oòduà la gbọ́dọ̀ gbà o. Gbogbo wa la rí nǹkan tí àwọn Fúlàní tí wọ́n ń ṣe, yálà nínú ìjọba àbí nínú ọba tó ń jẹ ní kínní. So ẹ̀yin èèyàn wa, mo ní kí n pàkíyèsí yín sí yẹn ni o. Ẹ̀yin èèyàn mi, ẹja tún gbọ́rọ̀ yìí lẹ́nu Olúwo lẹ́ẹ̀kan sí, ẹja gbọ́ fídíò yẹn tán.
Nàìjíríà bó ṣe wà important o, ẹ jọ̀ọ́, ẹ̀yin àǹfààní wa, ètí ń jẹ́ ká ẹ máa jìyà, ètí ń jẹ́ ká máa ṣiṣẹ́, kò ní pé ẹ wá ipò agbára nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá máa ń wá ipò agbára, wọn a máa jọba, àǹfààní máa jọba, àǹfààní yóò sì mú ẹ̀sìn rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ bá bi mí pé kí mo wá dèdè ọba, ẹ mo dé ọ́fíìsì ọba, mo sì bá tó dọ̀tí, kí ló ṣe? Tí òní clean yẹn. Ẹyin tí mo wá dédé ọba nù láti lọ fọ̀ mọ́, láti lọ ṣàfọ̀mọ́ bẹ̀ mọ́, sọ pé kí ni mo wá dédé ọba nígbà mo mọ tí wọ́n ṣe bẹ̀, mo mọ tí wọ́n ṣe bẹ̀ tó dọ̀tí, mo sì wọ ọbẹ̀ lọ láti lọ ṣe kí ni tí mo wá ṣe nù. Wọ́n bí mi pé kí mo wá dé ẹ̀gbà mo mọ tí wọ́n ṣe. Wọ́n bá mọ̀ pé wọ́n ń ṣòṣèlú Nàìjíríà nígbà tí ń kówó jẹ, ìwọ àfáà tó bá wọ ọbẹ̀, kí ló ṣe? Ẹgbẹ́ rí tí Olóyèdè ṣe, abẹ́rẹ́ tí Olóyèdè ṣe, ó wọ JAMB. JAMB tí máa béèrè owó lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀. Olóyèdè mùsùlùmí yín ọwọ́ adébẹ̀, kí ló ṣe? Ó kó 5 billion padà. Mùsùlùmí nù. Ẹ̀yin mùsùlùmí Yorùbá, bí wọ́n bá ti wádọ̀ yín, àwọn olóṣèlú tẹ́ẹ̀mẹ́ pé kìí ṣe ẹgbọ́n Ọlọ́run lọ́kà ọ̀wọ́ akóbò rẹ̀ ẹ wá kan náà, ẹ wo bá ṣe pọ̀. Ṣéèkì náà ní ẹlẹ́yà wá, ẹ wá kan nu ọmọ yín, wá kan nu àwọn kìíní tí wọ́n bá ti wá gba kí lọ, ẹ sọ pé ta ni ó jẹ chairman local government náà, àwọn ọmọ lọ́mọ tí ó jẹ chairman local government, ọmọ lọ́mọ tí ó jẹ councillor. Ẹ̀yin àfa, ẹ̀ máa sọ pé ẹ̀sìn ẹ̀ fẹ́ dá sóṣèlú. Ẹ níbo ló ń gbé inú ìlú, o sì fẹ́ ṣèlú, níbo lọ́wọ́ wá ṣe ikú ló kù tó o bá ti ṣòṣèlú ó kú.
Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ last ọ̀rọ̀ tó sọ: tẹ́ ẹ̀ bá ti ṣòṣèlú, ẹ̀ kú ni. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ọba Olúwo yìí, ọ̀rọ̀ tó lágbára ni o. Ní kété tí bàbá yìí sọ ọ̀rọ̀ yìí tán làwọn iṣẹ́ láabi kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè o, ni wọ́n jí ọba gbé, ni wọ́n oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe, làwọn Fúlàní wọ́n jólé ìyá ọlọ́ṣun, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Kíni wọ́n fẹ́ make sure pé nílẹ̀ kóòtù òjìrè yẹn wọ́n bàjẹ́. So Olúwo òun ni Gúnmi tá a ní nílẹ̀ kóòtù òjìrè. Ẹ̀yin ará Kwara, mo pè yín, ẹ wá nǹkan ṣe kó fi ọwọ́ òfin gbé arákùnrin yìí, nítorí pé òun gọ́gọ́gọ́ làwọn Fúlàní ti ọ̀dọ̀ ẹ̀ tí wọ́n ń gba ọ̀dọ̀ ẹ̀ wọlé, tí wọ́n gbà wọlé sílẹ̀ kóòtù òjìrè. Ẹ̀yin olólùfẹ́ mi, ohun tí mo ní kí n pe àkíyèsí yín sí rèé àtàwọn information tí mo ní kí n fún yín lórí ọ̀rọ̀ ọba Olúwo, nítorí pé ó ti believe pé òun ti ní agbára ilẹ̀ Sókótó, kò sí ẹnikẹ́ni tó lè gbéná wojú òun ní ilẹ̀ kóòtù òjìrè látàrí àwọn agbára Fúlàní tó ti ní lọ́wọ́. So fún díẹ̀ yìí, gbogbo bá a ṣe ń pariwo, bá a ṣe ń jà, bá a ṣe ń ṣe gbá, bá a ṣe ń ṣàwo, Sátánì Sókótó sọ fún pé kó máa ṣe kí ni, ride on ni Sátánì Sókótó sọ fún Wípé kó máa ṣe kíni, kó máa tẹ̀síwájú. So fúdìí èyí, ẹ má jẹ́ alájú wàhálẹ̀ o, kí Olúwo ẹ̀ kó gba gbogbo ilẹ̀ kóòtù òjìrè mọ́ wa lọ́wọ́ o, torí pé Kwara ń sìn, wọ́n ti ń fọ́ Kwara o, wọ́n tiẹ̀ ti fọ́. So tó bá dẹ̀ ti ṣe yẹn tán, ìlú míì ló tún máa bọ́ sí o. Tó bá di pé àwọn Fúlàní wọ́n ti gba gbogbo bí òun ti dúró nídúró pé òun lòun máa jẹ Sultan Sokoto. Ẹ̀kọ́ ti sọ pé òun lòun òun ni nílẹ̀ Yorùbá, òun ló máa wá dà bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọba tó bá máa kù ní ọba Yorùbá ńgbà yẹn, bóyá péré, bóyá Ọ̀nìrìṣà sì máa dúró ní ìdúró pé à orírun lòun ò lè gba Fúlàní. Ṣùgbọ́n àwọn ọba yòókù, mo dẹ̀ mọ̀ pé lákùrẹ́ náà wọn ò ní gbàgbàkúgbà yẹn. So mo dẹ̀ mọ̀ pé àwọn ìlú kọ̀ọ̀kan náà wọn ò ní gbàgbàkúgbà yẹn. Ṣùgbọ́n ṣé áàfù ilẹ̀ Yorùbá ò ní lọ sí? Kátẹ́ gbà pé àwọn kan sì máa dúró nídúró pé a lè fún Fúlàní láàyè. Ṣé áàfù ilẹ̀ Yorùbá ò ní lọ sí? Ilẹ̀ kóòtù òjìrè ṣé kò ní lọ sí? Fún bọ̀bọ́ yìí, wọ́n ti sọ fún ìwọ ló máa jẹ́ olórí. Òun náà wá, Olúwa wá dàbí olórí ọba pátá. Ọ̀nìrìṣà gan bóyá nígbà yẹn òun ṣẹ̀ máa, because gbogbo agbára tó ń ṣe náà ni pé gbogbo ìjà tó ń lọ lóhun láàrin òun àti Ọ̀ọ̀ni, wọ́n ti sọ fún tí ìwọ bá lè gbà wá láàyè kí gbogbo ọba báyà Kwara ń bẹ̀ yẹn, kí Fúlàní jẹ gbogbo ọba bẹ̀ nílẹ̀ Yorùbá kọ̀ọ̀kan náà kó jẹ́ ìwọ la máa gbé sókè gẹ́gẹ́ bí olórí wọn. So irú Ọ̀nìrìṣà ń sọ ní wá ní lẹ́nu lọ́dọ̀ Olúwo mọ́, àwọn ọba tó kù wọn ní lẹ́nu mọ́ lọ́dọ̀ Olúwo. So gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ti fi tu ojú arákùnrin tó fi ń ṣiṣẹ́ láabi. So fúdí èyí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù òjire, èmi bìlí pé ó yẹ kẹ́ ẹ ṣe ìpàdé tó nírònú lórí ọ̀rọ̀ ọba Olúwo tilẹ̀ Ìwó pẹ̀lú gbogbo iṣẹ́ láabi tó ṣe ní orílẹ̀-èdè wa àti gbogbo bó ṣe fẹ́ force ẹ̀sìn mùsùlùmí lé gbogbo àwọn ará ilẹ̀ kóòtù òjire lórí, ní pàtàkì àwọn ọba. Ṣùgbọ́n àwọn ọba ò gbà, ṣùgbọ́n ń sìn báyìí wọ́n kidnap wọn ni. So fún díẹ̀ yìí, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á dìde o. Olúwo tilẹ̀ Ìwó, Gúnmi ilẹ̀ kóòtù òjire ni o, Gúnmi gidi ni arákùnrin yìí jẹ́ o. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjire, ìkógunjalẹ̀ Yorùbá, arákùnrin yìí mọ̀ nípa ẹ̀ o, ó mọ̀ nípa ẹ̀ dáadáa. So ó ti di ojú lalákọ̀ọ́fẹ́ sọrí. Gẹ́gẹ́ bó ṣe sọ, mi ò fẹ́ kí fídíò yìí, mi ì fẹ́ kó gùn, nítorí pé mo fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yìí fún gbogbo ọmọ kóòtù òjire kí wọ́n lè ráyè dìde, ní pàtàkì àwọn àgbààgbà wa, kí wọ́n lè kọ́ lè mọ nǹkan tó máa ṣe lórí ọ̀rọ̀ ọba Olúwo pẹ̀lú ọ̀rọ̀ tó sọ jáde wípé kí àwọn Fúlàní kí wọ́n lọ máa jọba ilẹ̀ Yorùbá. Tó bá pẹ́ mùsùlùmí Yorùbá, irọ́ ló ń pa o. Ṣé mùsùlùmí Yorùbá tó sọ pé ẹlẹ́bọ ni wọ́n? So mùsùlùmí tiẹ̀ tó jẹ́ Fúlàní tiẹ̀ tó gbowó lọ́wọ́ Sátánì Ṣókótẹ́lẹ́ lórí, òun ló ń sọ̀rọ̀ nípa ẹ o. Ẹ má lọ wò pé mùsùlùmí Yorùbá, mùsùlùmí Yorùbá wo. So fúdìí èyí, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, iṣẹ́ àwọn Fúlàní lẹ̀ rí yìí o. Ẹ má dẹ̀ gbàgbé, Muslim Muslim ticket ló wà lóde ń sìn yìí o. Ó ti yé yín, Ṣẹ̀tìmà Fúlàní, olórí àwọn Boko Haram, bàbá ẹ brọ́dà wa, bàbá wa ẹ Bọ́lá Ahmed Tinubu, onídìí bẹ̀bẹ̀rẹ̀ tó filẹ̀kẹ̀ sí nídìí, mùsùlùmí náà lòun náà. Ó ti yé. So kò sí. So Olúwo ò lè dìde sí kó máa preach, kó máa bá àwọn mùsùlùmí sọ̀rọ̀, kẹsàn pé kí olódòdẹ kó bínú, because ó mọ̀ pé mùsùlùmí lòun. Olódòdẹ ò lè bínú. Gbogbo ọ̀rọ̀ tó sọ ń sìn tó ní kí mùsùlùmí lọ máa jọba, kó wá gbogbo ipò agbára ní ilẹ̀ Yorùbá, ṣé mùsùlùmí Fúlàní ò sí ní ipò agbára ní lókè ní federal? Ṣé kìí ṣe mùsùlùmí ló ń rule? Ṣé kìí ṣe mùsùlùmí lágbára Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀? Ṣé kìí ṣe àwọn Fúlàní Usman Dan Fodio ni? So kí wá tún ni Olúwo tún sọ pé kó lọ wá ipò agbára nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, pé àfáà máa jọba? Ṣé àfáà tí ò bá ń ṣe ọmọ ọba, ṣé ó lẹ́tọ̀ọ́ láti jọba? Ẹ́ àfáà wo ló ń jọba? So mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ yẹn o, kẹ́ ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa, kẹ́ ẹ wo ọ̀rọ̀ yẹn dáadáa o, kẹ́ ẹ mọ̀ pé arákùnrin yìí mọ̀ nǹkan tó ń sọ o. Àṣẹ ló tún fún àwọn Boko Haram, àṣẹ ló ń fún àwọn agbésùmọ̀mí kí wọ́n túbọ̀ tẹ̀sán mọ́ṣẹ́ wọn, torí pé àwọn fẹ́ kí wọ́n jọba nílẹ̀ Yorùbá yẹn, kó má sí ọba aládé mọ́. Ìtọ́lùwọ̀ ń gbìyànjú láti sọ nìyẹn o. Àwọn fẹ́ kó jọba Kí wọ́n take over gbogbo ilẹ̀ Yorùbá. Òun ni mo sọ pé Gúnmi ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ Yorùbá ni Olúwo. Ẹ̀yin tẹ́ ẹ̀ fúnra lẹ̀ tí ì fúnra o. Àwa tá a ti rí, a ti rí o, la ṣe ń pariwo kó tó tó pẹ́ jù fún yín. Ṣàpé bá ṣe ń pariwo ńgbà yẹn ni ogun bọ̀, ogun bọ̀, àwọn kan báyìí la rí. Ẹ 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 sọ̀rọ̀ ńgbà yẹn, dìde. Ẹ wo program kan tí mo ṣe ní ṣe last week náà ni mo ṣe program yẹn, tí mo sọ̀rọ̀ nípa pé àwọn Fúlàní o, pé Gumi ó ti fún wọn láṣẹ. Ẹ kò tẹ last week, kí ni ìjẹta yìí ni mo sì ṣe fídíò yẹn, pé tá a gba information yẹn tó láti ibi tó ti wá, from source yẹn láti mú kinní yẹn wá. Ẹ̀yin èèyàn mi, mo sọ ń bẹ̀ pé ẹ̀yin èèyàn wa, Gumi ti pàṣẹ fáwọn agbésùmọ̀mí pé now àwọn fẹ́ kí wọ́n ṣe nǹkan tó jẹ́ pé ìjọba máa rí tá a fi mọ̀ pé lóòótọ́ ó yẹ kí wọ́n máa negotiate pẹ̀lú wọn ni. Ṣé mi sọ fún yín? Ṣèbí láìpẹ́ yìí ni wọ́n lọ pa bíi almost 40 people èèyàn, almost 40 people èèyàn ní side ibì kan náà nílẹ̀ Haúsá yẹn. 40 people, bọ́n ṣe so wọ́n lọ́wọ́ lélẹ́yìí tó fi ọ̀bẹ gé ọ̀fun wọn, tí wọ́n fi ọ̀bẹ gé wọn lọ́fun, tí wọ́n pa wọ́n. Ṣe pé mo sọ pé ìṣẹ̀lẹ̀ aburú yẹn, eléyìí tó tún máa ṣe lóru mọ́jú kò tún àti ìmọ̀. Ṣe pé mo sọ fún yín, kì í ṣe pé bá kó lè ṣẹlẹ̀ làwa fi ń sọ ọ́. À ń sọ pé kẹ́yìn tẹ́ ẹ bá gbọ́, kẹ́ ẹ lè ṣiṣẹ́ lé lórí, òun làwa ṣe ń pariwo. Àwa ti rí i, tá a bá ti sọ bẹ́yìn, àwa ń fi pé kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí kó má bàa ṣẹlẹ̀. Ṣe mo sọ níjẹta, ó ṣẹlẹ̀. Wọ́n kọlu ọjà, odidi ọjà, wọ́n jí ọjà yẹn run. Gbogbo àwọn tí wọ́n bá lọ́jà yẹn, wọ́n so ọwọ́ wọn rọ̀, wọ́n ká ọwọ́ wọn sẹ́yìn, wọ́n ká ọwọ́ wọn sẹ́yìn. Wọ́n ẹ jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́ tiẹ̀ rí, kó má dàbí pé mo kàn fẹnu sọ. Mo ní fídíò yẹn lọ́wọ́. Mo ní kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa múra sọ̀rọ̀ Olúwo ni o, kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa múra.